Here's how to upgrade your viewing experience in seconds. Just tap the settings gear, pick quality, choose the highest number for the best picture. Enjoy YouTube like never before, with every detail popping off the screen.
Like, subscribe, and comment.
Báyìí, ta ni? Ta ló kanlẹ̀kùn? Ta ló kanlẹ̀kùn? Babe. Mo rò pé mo gbọ́ téèyàn kanlẹ̀kùn sí mi. Right? Mo gbọ́ sound péèyàn kanlẹ̀kùn. Ta ló ń kanlẹ̀kùn? Who is there now? Ta ló ń kanlẹ̀kùn? Ah, Dámilọ́lá, ìwọ ló ń kanlẹ̀kùn. Kí ló ń ṣe now? Ah! Mo dẹ̀ bí pé ta ló kanlẹ̀kùn, ta ló kanlẹ̀kùn, ò dẹ̀ sọ nǹkan kan. Dámilọ́lá, kí ló ṣe ẹ́?
Mommy, please help me. Mommy, please help me.
Jíjọrun lọ, àwẹ̀ ṣọ́ra o. Ọmọdé ní tóun bá dàgbà, orí ẹyẹlé lòun á máa jẹ. Orí ẹyẹlé kì í jẹ́ kọ́mọ ó dàgbà o. A kì í sọ fọ́mọdé kó má dẹ̀tẹ̀. Àyà àyà tó bá àyàfi tó bá lè dánú gbogbo. Tẹ̀tẹ̀ tí ò tẹ́, tí ò tẹ́ láwùjọ ẹ̀fọ́, ó yẹra fẹ́wékéwé ni. Bójú bá fara balẹ̀ dáadáa.
Ibo ló tún lọ báyìí? Ah, God, abeg, kí leléyìí báyìí? Babe, what's going on? Me, I'm getting scared. Kí ló ṣẹlẹ̀ nínú igbó la wà yìí? Ó dé sọ̀rọ̀ now.
What now? Mi like bó ṣe. Ah.
What is what nínú igbó burúkú yìí? I'm getting scared. Ẹ̀rù ti ń bà mí o. Kí ló ṣẹlẹ̀? Where are we going?
Ṣé mi ò sí bíbá yìí tẹ́gùn báyìí?
And so, ah, ẹ̀rù bà èmi o. Ibi báyìí ti jìn jù now.
Ṣé o fẹ́ jí ẹgbẹ́ ni?
Ah.
Ó ti máa ń sọ nǹkan fún mi tipẹ́. Ó máa ní kí a spice up marriage wa. And torí ẹ̀ ni mo ṣe múra sí bíbá. Ká lè ní lára àwọn sexual fantasy mi ni kí n ní fun nínú weird place báyìí. Torí ẹ̀ ni mo ṣe gbé wá sí
I don't understand. No, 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 no. Ah, no, no, not this kind of place now. Ah, ẹ̀rù tí ẹ̀ bá ẹ láyé tí bandits, tí kidnappers wà everywhere. Tó bá kidnap wa ńkọ́?
Kí ló dé tó ń sọ̀rọ̀ báyìí? Bandit báwo? Ṣé bóun leléyìí? Kò séèyàn bí báyìí. Èèyàn kò séèyàn bí báyìí. Kò sí nǹkan tó fẹ́ ṣe fún wa. Baby.
I'm scared.
Don't be scared. Mú wa bí báyìí. Ṣé bóun lélẹ̀?
Irú nǹkan báyìí sẹ́. Ah, mi like irú nǹkan báyìí. Stop ẹ̀ náà, jẹ́ ká máa lọlé.
We are not going home.
We are going home. I'm scared.
Why are you scared? Ṣé bí mo wà bí báyìí? And ká tó dé bí báyìí. Jẹ́ sọ nǹkan fún ẹ. Kí n tó gbé ẹ wá sí bí báyìí, mo ti wá survey gbogbo bí báyìí pátápátá. And kò sí nǹkan kan tó máa ṣe wá bí báyìí. A lè ṣe nǹkan tá a fẹ́ ṣe bí báyìí, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ náà.
Sure.
Ah, bá a ṣe ń bọ̀ lẹ́ẹ̀kan, orí wọn mọ́tò tó ń kọjá. Ibẹ̀ yẹn gangan ló yẹ ká ti ṣe. But mi ò ní fẹ́ kó máa take pictures, o mọ̀ social media life la wà nísìnyí. O dẹ̀ mọ status mi, mi ò dẹ̀ fẹ́ nǹkan bẹ́ẹ̀ fún life mi, torí ẹ̀ ni mo ṣe wá síbí báyìí.
Ah, but babe, ah.
Kí ni ṣó parọ́ pò like ẹ? You don't Eh?
Like it, you're so naughty.
Yeah.
Babe, I'm just scared.
Don't be scared, don't be scared. Ó mọ kan, Ó mọ kan.
Are you sure?
Ṣé o igi kọ́kọ́ lọ digi yẹn mú náà? Lọ digi yẹn.
Àlejò wa, ẹ kú ìkàlẹ̀.
Yes, ma'am.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ lè bá mi sọ orúkọ yín fún àwọn aráalé?
Orúkọ mi ni Adéọlá Táíwò.
Adéọlá Táíwò, àwọn lẹ ti rí yẹn. Ní báyìí, mo fẹ́ kẹ́ ẹ bá wa sọ gbogbo nǹkan tẹ́ ẹ bẹ́ mi sọ. Mo fẹ́ kẹ́ ẹ sọ fáwọn aráalé, nítorí pé wọ́n ní àgbájọ ọwọ́ òun la fi ń sọ̀yà, àjèjì ọwọ́ kan kò gbẹ́rù dórí. Ọgbọ́n ọlọ́gbọ́n òun dẹ̀ la fi ń ṣọgbọ́n. Ṣé ẹ bá mi sọ nǹkan tó ṣẹlẹ̀ fáwọn aráalé?
Ẹ ṣé, olóòtú. Gẹ́gẹ́ bí mo ti sọ tẹ́lẹ̀ pé orúkọ mi ni Adéọlá Táíwò.
Mo dẹ̀ ti wá síbí ní ọ̀sẹ̀ 2 sẹ́yìn láti wá sọ nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé mi fún olóòtú wa Tiwalọ́lá. Ẹ̀yin ọmọ Nàìjíríà, nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé mi ni pé èmi àti ọkọ mi a ti fẹ́ra wa nísìn, ó ti lé ní ọdún 3. Ó wá ní arábìnrin kan tó máa ń wá tí ọkọ mi pè fún mi ní ẹ̀gbọ́n ẹ̀ tó jẹ́ ìyá ọkọ mi. Ìgbà míì wọ́n máa ń wá ní ọjọ́ 2, wọ́n máa ń lọ ọjọ́ 2 lọ ọjọ́ 3 pẹ̀lú wa tí mi ò dẹ̀ ní problem pẹ̀lú ẹ̀ rárá.
Ṣẹ̀bẹ́ bí yín ni wọ́n.
Bẹ́ẹ̀ ni. Ṣàdédé ló ní ọjọ́ kan ni wọ́n kó ẹrù dé. Ń bá ní, "Ah ah, kí ló ṣẹlẹ̀?" Ló bá ní àwọn àtọkọ wọn jọ ní ìjà kan, àwọn kò sáré kúrò nílé fúngbà díẹ̀. Ah, ọkọ mi dẹ̀ ti bá mi discuss ẹ̀, kí ni mo dẹ̀ fẹ́ ṣe? Mo ní láti gbà wọ́n wọlé ni gẹ́gẹ́ bí ìyá ọkọ mi tán jẹ́. Wọ́n dẹ̀ ti ń bá wa gbé inú ilé yìí. Èmi ni mo ń bá wọn fọ aṣọ wọn. Aṣọ tí mò ń fọ yìí, wọ́n ṣe washing machine o, ọwọ́ ni mo fi ń bá wọn fọ aṣọ. Kó ba lè mọ̀ pé ìyàwó rere ni mo jẹ́. Tí máa jí ní àárọ̀ kùtùkùtù nídàájí, tí màá máa dáná, tí màá ṣe kùrùkẹrẹ, tí mò ń tọ́jú wọn. Ṣàdédé lọ́jọ́ kan ni mo jáde, ni mo dé. Mo kàn ń gbọ́ ariwo kan láti ẹnu gate. Mo ń pé, "Ah, àwọn kan ni àwọn wo ló ń lura wọn nínú ilé?" Mo bá wọlé. Ẹ lè believe nǹkan tí mo rí.
Kí lẹ rí?
Nígbà tí mo wọ master bedroom. Arábìnrin tí wọ́n pera wọn ní ẹ̀gbọ́n ọkọ mi, èyí tí ó ṣe ìyá ọkọ mi, àti ọkọ mi ni mo bá lórí matrimonial bed wa tí wọ́n jọ ń bára wọn ní àjọṣepọ̀. Ah! Ó dùn mí, ara mi gbóná, bẹ́ẹ̀ ni mò ń gbọ̀n. Ni mo bá rí ọkọ mi, ọkọ mi náà rí mi o. Ìyá. Ṣe ló ṣe bẹ́ẹ̀ ni pé wọn ò rí mi rárá, bẹ́ẹ̀ ni pé mi ò tiẹ̀ exist. Mo tún súnmọ́ ọkọ mi dáadáa kó ba lè rí pé mi máa ní wọ́n máa rí mi. Mo bá jáde, ẹ ṣáà mọ àwọn scope tí wọ́n máa ń lò pé tí ọkọ bá ti káyàwó ẹ̀.
Ìyá ọkọ á sáré tẹ̀lé pé olólùfẹ́ mi, má bínú, ìṣe èṣù ni, iṣẹ́ èṣù ni.
Ọkọ mi ò sáré tẹ̀lé mi, mo wọ ẹ̀yìn, mi ò rọ́kọ mi. Mo ṣáà kúrò nínú ilé, mo lọ sọ́dọ̀ àwọn òbí mi. Àmọ́ ó kà mí lára. Kí ni mo fẹ́ ṣe? Ìdí rẹ̀ ni mo ṣe wá ké bá yín kẹ́ bá lè sọ fún àwọn ọmọ Nàìjíríà kí ni kí n ṣe. Ṣé kí n lọ sílé wa ni? Kí ló fà wèrè lọ́yàn? Àbí kí n dákẹ́? Mi mọ̀ nǹkan tí mo fẹ́ ṣe, ẹ gbà mí.
Ẹ ó ti tó, ó ti tó, ó ti tó. Kí ọ̀rọ̀ ilé lójútùú náà lè ṣe wá sórí ètò. Ó ti tó, ó ti tó. Ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn o, ọ̀rọ̀ tó ṣe kàyéfì, ẹ̀gbin oníyọ̀rọ̀. Ẹni tí wọ́n pè ní ẹ̀gbọ́n ọkọ òun ni wọ́n wá bá tóun àti ọkọ tí wọ́n jọ ń bára wọn lájọṣepọ̀, wọ́n tún wá rí ìyàwó, wọ́n tún ṣe bíi pé wọn ò rí. Ọ̀rọ̀ yìí tóbi, ó ga kàyà. Ẹ̀yin ará ilé, ní báyìí a máa fi ètò yìí sílẹ̀ fún yín kí ẹ̀yin ará ilé kẹ́ ẹ comment nǹkan tó yẹ kán ṣe. Ṣé lóòótọ́ ni ó yẹ kí wọ́n lọ sílé kán lọ fa wèrè gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, kán lọ bínú, kán jà, kán da gbogbo ẹ̀rú, tàbí kí wọ́n fọwọ́ wọ́nú, kí wọ́n gba ọ̀rọ̀ Yorùbá tó sọ wípé nǹkan ẹni kì í di méjì kí inú ó bí ni? Kí lẹ rò pé kí wọ́n ṣe? Ẹ jẹ́ kí àwa máa lọ lórí ètò lásìkò yìí, ká fi sílẹ̀ fẹ́yìn ará ilé láti dá ẹjọ́ yìí. Kí n tó tún padà wá, orúkọ mi kò yí padà, Tiwalọ́lá Ọláònípẹ̀kun náà.
Ara mi rere, mo rórí ológbò látẹ̀.
This is really, really troubling. Deadly midnight attack claims several lives.
Yeah.
Ṣé babe?
Ṣé nǹkan tó ń kà ló jẹ́ kójú ẹ̀kọ́ rẹ lọ́wọ́ báyìí?
Ah, babe, ìlú yìí ti le gan ni o. It is really troubling. The level of insecurity in this country is alarming. Honestly, bá ṣe ń wo kí ni ìwọ̀n ìtìjọba ò ṣe nǹkan kan nípa insecurity, àfàìmọ̀ kó má padà dogun. Ogun là ń ṣẹ́wọ́ sí báyìí. It will turn to war. Okay, now imagine this. Deadly midnight attack claims several lives. Just two streets away from us. It's getting closer than we think.
Actually, èmi náà Kà á láàárọ̀ yìí. Wọ́n ní wọ́n wá attack ní neighborhood. Really worrisome.
Oh, no, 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 no. Ìbẹ̀rù bójú làwọn èèyàn fi ń gbélé ayé báyìí.
I'm telling you.
Do you know, 7 max àwọn èèyàn ti kúrò ń dà, wọ́n ti wọlé lọ, wọ́n ti tilẹ̀kùn mórí. Kéèyàn má tún lè sùn gbádùn. Having the fear of the unknown. Nah.
Wo see, you don't have to worry yourself too much about it. Àwa la kàn need láti wà careful, ká dẹ̀ wà watchful. So kò sí nǹkan Ká dẹ̀ máa hope pé Ọlọ́run á bá wa yanjú gbogbo ẹ̀, gbogbo àwọn wàhálà attack lọ́tùn lósì.
Ní agbára gidi gan. Ẹ wo, babe, ìwọ ni mo máa ṣàbẹ̀. Jọ̀ọ́, nítorí Ọlọ́run. Tó bá ti jáde, má pẹ́ kó tó wọlé o. Avoid gatherings. Ó mò ń raṣọ ẹbí, mò ń ṣe kíní kan, mo ń lọ party yẹn, please. Because àwọn ibi tó ti ń target wọn nìyẹn.
Okay, sir.
Ọ̀nà má jọ gbé breadwinner. Tó bá gbé breadwinner, ta ló fẹ́ gba ransom?
Oh, serious? Ó wà ní tó bá gbé breadwinner.
Oh, yeah.
Hey, baby. How's my baby doing?
I'm fine. Mommy, Auntie Tayo came to pick me from school today.
Oh, that's so sweet of her. Ẹ ṣé gan, sis. God bless you. Ẹ ṣé gan. Ah, but ṣé kò fa wàhálà kankan ní school?
Not at all. Ó kàn sùn ní after break time.
Ah ah, ń gbọ́ òun sùn ní school.
Nítorí oorun kùn mí ni mo ṣe sùn.
Torí oorun kùn mí ni mo ṣe sùn. Ẹ wá wo, ẹ ṣé gan.
Yes, ma. Wọ́n fún ní assignment o.
Okay, a máa ṣe. A máa ṣe. All right, ẹ ṣé gan, mo appreciate.
So ẹ jẹ́ kémi tètè máa lọ torí traffic.
Okay.
All right.
Ah, mo appreciate o.
Bye bye.
Let's go inside. Let me prepare your lunch. I'll do your assignment now. You do your assignment. Happy? My baby is brilliant.
Ó ń ṣe burúkú. Ẹ ó ṣe jàre, ó ń ṣe burúkú. Ah!
Samuel, ìwọ ò mú ni. Kí ni ìta fi pe meeting? Ṣebí nípa project ni? Ó ṣe wá jẹ́ ìwé ni wọ́n ń gbé kiri tó wá ń ka Mr. Ìfínwé. Ṣé ìwé la fẹ́ wá sọ̀rọ̀ nípa ẹ̀mí báyìí ni? Àbí èwo ni àìtúnu Mr. Ìfínwé? By the way, kí ni nǹkan ta fẹ́ ṣe báyìí nípa project wa?
Nice one, Fọlọ́runṣọ́. Ṣé nígbà tó ti ẹ̀ sọ fún mi, inú tèmi dùn. Torí ẹ̀ ni mo ṣe pé gbogbo wọn lẹ́yọ kọ̀ọ̀kan wípé opportunity lélẹ̀ fún wa láti sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, láti ṣe meeting. Àbí báwo?
You're right. Sherry, ọ̀rọ̀ yìí a ti lọ bá Mr. Phillips. Wo ọ̀rẹ́, ṣàlàyé fún un, jẹ́ kó máa mọ bó ṣe ń lọ.
A ti conclude láàrin ara wa, a dẹ̀ ti lọ bá Mr. Philip, wọ́n ti sọ iye tá a fẹ́ san. Kókó tó wà ńbẹ̀ ni pé iye tí oníkálukú máa san. Because èmi bí mo wà yìí, orí mi ó ti kú, orí mi ó ti kú. So ká lè mọ, in fact, a gbọ́dọ̀ fail project yìí, nǹkan tó bẹ̀ mí nìyẹn.
So, nǹkan tẹ́ ẹ̀ ń try àti sọ fún mi ni pé ẹ fẹ́ bribe Mr. Philip.
Of course.
Like, ẹ fẹ́ sanwó fún Mr. Philip láti pass project yín. Samuel, jọ, wọ́n sọ fún mi pé òun náà wà láàrin wọn.
Majority carry the vote, a ti jọ sọ.
Okay, if that is the case, kò sí nǹkan tá a fẹ́ jọ sọ mọ́, cause èmi feel pé ìdí tí mo fi pe meeting yìí, like tá a fi jọ jókòó síbí báyìí ni pé ká sọ̀rọ̀ nípa topic tá a fẹ́ ṣe fún project wa, which ẹ ti ní another decision tẹ́ fẹ́ ṣe, like ẹ ti ní plan tọ̀dọ̀ yín. Well, èmi ò ready láti san bribe fún anybody, fún any Mr. Philip or no Philip. Mi ò ready láti san bribe. Èmi dẹ̀ ti ní topic which I'm 100% sure pé tí mo bá ṣe tán nípa kan tí mò ń ṣe yìí, mo máa pass ju yín lọ.
Oh.
Mo máa pass ju ẹ̀yin tí ẹ san owó fún Mr. Philip lọ. And since tẹ́ ti make decision, kí látújọ́ ń sọ gan sẹ̀gan? Mo fi pé ilé gan ti tó lọ, àbí?
Kí ló ṣẹlẹ̀? Kí la gbé, kí la jù? Ṣó fẹ́ máa lé wa jáde ni?
Mi ò lè yín, mo kàn fi pé this is the right time for you to go, and ilẹ̀kùn dẹ̀ wà ń ṣiṣẹ́, àbí?
Ẹ kò sí problem, tó nílé bá ti ń fi àparí iṣu wọn àlejò. Òwe létí tó lọ ní àbí kí la tún dúró dè? Ẹ jẹ́ á máa lọ. Èmi lọ o, you take care.
Are you for real? Kò sí wàhálà. Ọ̀rẹ́, àpàdé ìtàn.
Báwọn ṣílẹ̀kùn yẹn dáadáa.
Later.
Ẹ kàn ṣí sílẹ̀, ẹ kàn ṣí sílẹ̀. Àti Mr. Efiwe kí wọ́n máa ṣàìtúnú, òun náà fẹ́ sùn báyìí.
Àwẹ̀ ṣọ́ra o.
Daddy, can I ask you a question?
Okay, go ahead.
What is the meaning of Iyekan alábàhùn kò ju mẹ́ta lọ?
Okay. Now, to start with, Alábàhùn is tortoise, Ìjàpá. According to the Yoruba folklore, it was said that Ìjàpá bore three children. Kò lọ́mọ ọkùnrin rárá, obìnrin ni gbogbo ọmọ ẹ̀. Wọ́n pè wọ́n ní Yànmífẹ́, Jagun, and what's the third one now? Gbàmílà. Yeah, those are the three. Yànmífẹ́, Jagun, and Gbàmílà. Although some scholars, I do not know how well the hypothesis of the research is, wọ́n ní Ìjàpá helped a boy known as Rere. So some claim that that was automatically Ìjàpá's only son. But the submission I am very certain about were the three children. So òun ni wọ́n ń pè ní mẹ́ta tó wà nínú iye kan alábàáhùn. So meaning iye kan Ìjàpá wọn ju ọmọbìnrin mẹ́ta lọ. So I can easily say that iye kan tèmi kò ju ẹyọ kan lọ, which is you, my daughter.
So, Daddy, he didn't really adopt the child.
Well, I cannot say for a fact that he adopted, but Rere was said to have been held by Ìjàpá on his way somewhere, but that's the submission. Hmm? You're informed now. Come here.
Yeah.
That's my baby. You're so smart. Super smart.
Yeah.
Daddy's girl.
What's going on here? Kí ni wọ́n ṣì ń ṣe pẹ̀lú ọkọ mi at this time of the night?
Daddy was telling me a story about tortoise.
Oh, nice. So why you mean setting, right?
Well,
No problem. Anyway, show more time. Ilẹ̀ ti ṣú. You're going to school tomorrow, so to your room. Okay?
Okay.
Oh, yeah.
Bye.
Bye. Good night. Can you imagine? Josh, ibi ìjọ. Oh yeah, stand up. Oh yeah.
Wo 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 wo, fọmọ mi lẹ̀, ibi tó fẹ́ sùn lálẹ́ nìyẹn.
No, no way.
Leave her.
Irọ́, oh yeah, ó lọ school lọ́la.
Ó dáa, èmi náà ti fẹ́ sùn.
Yo, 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 stand up, stand up, stand up.
Mommy, please.
No,
Don't worry, don't worry. Èmi náà ti fẹ́ sùn.
No,
Ìwọ, no way.
Fọmọlẹ̀ fún mi jọ.
No.
No, Mommy, please.
Baby,
Mami, ó máa ní ìbéèrè kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín.
Ẹ̀ẹ́, irú ìbéèrè wo?
Ṣé lóòótọ́ ni pé àwọn àjẹ́ wà láyé? Màámi, màámi.
Ẹ́, kí ló wí?
Mo ní pé ṣé lóòótọ́ ni pé àwọn àjẹ́ wà nínú ayé yìí?
Àwọn àjẹ́?
Bẹ́ẹ̀ ni.
Kódà èmi náà máa tún wá béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀. Kí ló dé tó ń wádìí àwọn àjẹ́? Kí ló dé tó ń béèrè?
Kò sí nǹkan kan, mo kàn fẹ́ mọ̀ bóyá wọ́n wà nínú ayé yìí ni. Bẹ́ẹ̀ ni.
Ó dáa o, àwọn àjẹ́ wà o. Kí ló wá dé tó ń wádìí àwọn agbára wọn? Abómọ̀pẹ́ ní bá wà wà kó wà máa rèrè kú rẹ̀. Kí ni ìdí gangan tó fi ń béèrè wípé ṣáwọn àjẹ́ wà?
Màámi, ẹ nípa àwọn àjẹ́ wà nínú ayé yìí.
Wọ́n wà.
That means they exist. Màámi, tí àjẹ́ bá ń kọjá àbí in the midst of people, báwo mo ṣe lè dájẹ́ mọ̀? Báwo mo ṣe lè dájẹ́ mọ̀?
O fẹ́ dájẹ́ mọ̀? O fẹ́ mọ àwọn àjẹ́ gangan? Ẹlẹ́dàá tèmi ò ní jẹ́ kó o dájẹ́ mọ̀. Àbí wọn náà fẹ́ wọ ẹgbẹ́?
Rárá o, ẹgbẹ́ kẹ́.
Torí ọ̀rọ̀ ẹ ti sú mi, ọ̀rọ̀ ẹ ò wá yé mi mọ́. Ṣé lóòótọ́ làwọn àjẹ́ wà?
Òun wádìí àwọn àjẹ́, òun wádìí àwọn àgbà, òun wádìí agbára wọn. Ìkúnlẹ̀ abiyamọ kò ní jẹ́ kó o dá àjẹ́ mọ̀. Tájẹ́ bá yọ, tó o bá ń bọ̀, àfi kó o wábi gbà. Kó o ṣẹ́ kọ́nà fún wọn, kó o gba ọ̀nà míì, kó má pàdé ẹ. Mi ò dẹ̀ ní rí ọ̀nà tó máa fi pàdé ẹ. Ṣé o gbọ́? Má wádìí agbára àjẹ́ o, má wádìí àjẹ́ o, má béèrè bàjẹ́ bá wà, má lọ béèrè ń ta o. Wojú mi, Fọlọ́nṣọ́, má wà wàkúwà o, kó má bàa rí ìrìkúrì. Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ orí ìrìkúrì.
No, have your seat.
Thank you, sir.
Ẹ jókòó now. Oh, so sorry, mo ní láti Dean ló send me to me, so I have to respond to it. Okay, so kí lorúkọ tiẹ̀?
Bámidélé Oyíndàmọ́lá ni, sir.
O tí ì sanwó.
Mo sanwó, sir.
Oyíndàmọ́lá Bámidélé Àjọkẹ́.
Yes, sir.
So why kí ló tó rearrange orúkọ ẹ? Is it, that's the problem you guys have. Tí ẹ bá ti wọ school, orúkọ tó gbé yín wọlé ní matriculation lẹ máa lò lọ. You don't rearrange your names like this. Ta ló tún kù tí o ti sanwó?
Sir, ó kọ èèyàn kan, sir. Ọlọ́runṣọ́ Adéròrùn.
Kí ni matriculation number?
0909 MC 0094, sir.
Ẹ kí ló ló ṣe òun?
Ó ní òun máa dá ṣe assignment ẹ̀ fúnra ẹ̀, tó ẹ̀ làwọn wá ṣe wá.
Oh, really?
Bẹ́ẹ̀ni, sir.
Ó fẹ́ dá ṣe assignment ẹ̀?
Yes, sir.
So èmi tí mo ní kẹ́ sanwó pé there is a faster route láti get marks yín, mi ò gbọ́n. Oh, so ó fẹ́ mọ̀ ìyá ọ̀ṣọ́dọ̀ṣọ́ lọ. Really? Ó fẹ́ mọ̀ ìyá ọ̀ṣọ́dọ̀ṣọ́ lọ. No problem. Ẹ jẹ́ kí n wo ibi tó fẹ́ gbé gbà bóyá máa pass sí project tí mo fẹ́ wò. Ṣìgì díẹ̀ tó fẹ́ ṣe rí ẹ̀tẹ́ni tó ní kọ́ gbóhùn lodò lọ́wọ́ ẹ̀. Kọ́wé fún pálára gbòòrò àrò gbọ́dọ̀ wẹ́mẹ́ra tó jẹ́ kìkì òjò olúwẹ̀rí olókè odò dé sí tó bá délé alábùkún akànlẹ̀kùn gbọ̀ngbọ̀n ilé alábùkún tó fẹ́ dé yẹ akànlẹ̀kùn gbọ̀ngbọ̀n lọ́dọ̀ mi ó máa ríran o, á rí mi wò bí ìran. I will make sure that she doesn't pass this course. Kẹ́ announce fún wọn yòókù, mo mọ̀ pé wọn kan half payment lọ́ṣìṣẹ́, so announce to them to pay up at any time, right?
Yes, sir.
Plus there will be an handout tí mo fẹ́ fún yín, 5 page and 3 5 lóníkàlùkù dé máa san lẹ́ẹ̀kọ̀ọ̀kan, 5 page. Yeah, owó tí mo fi print ẹ̀ pọ̀, ọpọlọ náà mo dẹ̀ gbé kalẹ̀ sínú ẹ̀. It's on Asian literature. It's okay. Kí ló? So fóònù ẹ lórí yẹn?
Yes, sir.
Ṣé wà okay? Is that the problem with you guys? O fẹ́ wá ṣe meeting tó jẹ mọ́ career ẹ, life ẹ, o fi phone disturb. Irú wa wo lẹ́yìn ọmọ yìí wò náà? Get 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 leave my office.
So sorry, sir. Thank you, sir.
Thank you, sir.
Báwa wọn náà fẹ́ẹ̀lì yín. Ó fẹ́ wá ṣe nǹkan tó demand career structure yín, òun fi phone sí ring out. Ó tún máa jẹ́ fóònù, ó tún jẹ́ tọwọ́ bọ̀ bẹ̀. Nonsense.
Fọlọ́runṣọ́ máa ṣàbí o, òun wádìí wa, àwa náà rè o, kí ló fẹ́?
Àbó fẹ́ darapọ̀ mọ́ wa ni?
Mi ò darapọ̀ mọ́ yín. Mo gbọ́ pé ẹ̀yin ìyá wà, àmọ́ òye ò yé mi tó ni.
Ẹni wádìí àwa ìyá, ó ń wádìí ayé ni. Ẹni bá wádìí ayé ń lò kó parọ́.
Wo Fọlọ́runṣọ́, á dà kó dẹ̀yìn lẹ́yìn wa kó yé tọ́ ikú wa. Padà.
Ṣé bó ṣe wà, èrè iṣẹ́ ọwọ́ ẹ̀ ló ń jẹ o, èrè iṣẹ́ ọwọ́ ẹ̀ ló ń jẹ. Ẹ bèrè lóyún pé ìgbà wo ni mo change. Àtijọ́ ni mo ti ń béèrè attention lọ́wọ́ ẹ̀, kò fún mi ní attention. Ó wá nígbà tèmi náà wá change sí, ó wá ní pé mi ò fóun láttention. Ẹ bá mi bí bó ṣe wà yìí. Èmi kẹ̀dẹ̀ mo dẹ̀ ti give up. Mo sọ pé ìgbà tó bá wálé déédéé ni, tó bá dẹ̀ wálé déédéé ni. Normally mi ò sọ pé kó má ṣiṣẹ́, mi ò lè ní kó má ṣiṣẹ́ bó ṣe wà yìí, but there is time for everything.
Exactly.
There is definitely time for everything.
Exactly.
The only thing I ask for is attention.
Arákùnrin, ẹgbọ́n, ṣòótọ́ ni nǹkan tíyàwó yín sọ?
Ṣe kò parọ́, because right from ìgbà tèmi àti ta jọ ń date, ó mọ irú iṣẹ́ tí mò ń ṣe, ó dẹ̀ mọ̀ pé time to time mo máa ń busy. So even ẹ rí i pé bí mo ṣe ń pẹ́, bí mo ṣe bẹ́ẹ̀ ṣe ń bá mi sọ̀rọ̀ yìí, mo ń tẹ fóònù, àwọn call kan wọlé sórí fóònù tó yẹ pé mò ń cut ni. And with that, àwọn tó ń pè mí yìí, àwọn client tí mò ń bá iṣẹ́ ni. Bí mi ṣe pick ẹ̀ yìí, Wọ́n máa pè ẹ̀gbọ́n mi, nice tea. Ìyẹn máa tó pè mí sí tó jẹ́ pé ẹ̀sùn máa máa sọ̀rọ̀ sí mi pé why tó pick call, not knowing where I am. Ìdí tí mo fi wá sìn ó ní pé kẹ́ bá wa yanjú ẹ̀, because now sìn èmi gan mi tiẹ̀ wá rójú ẹ̀ ńlẹ̀ mọ́. Tí mo lè lọ for days kó má béèrè anything. To me, kò make sense. That is why tí mo fi wá mà.
Ẹ̀yin aráalé, kí ni ká sọ báyìí? Àmọ́ ìbéèrè tèmi fẹ́ béèrè lọ́wọ́ yín ni pé, ṣé bí gẹ́gẹ́ bí arákùnrin ṣe sọ, wọ́n ní kó tó di pé ẹ fẹ́ra yín sílé, nígbà tẹ́ ẹ ń fẹ́ra yín lójú ọ̀nà, ẹ mọ irú iṣẹ́ táwọn ń ṣe, ẹ ẹ̀ dẹ̀ complain. So, okay.
Mo fi hàn pé tàbá máa rí pé ó máa tiẹ̀ change at least. A tiẹ̀ máa wálé, a tiẹ̀ máa ṣe ìwọ̀nba díẹ̀ díẹ̀.
Ẹ jọ sọ, ẹ̀yin kàn rò lọ́kàn yín pé ó ṣeé ṣe kí wọ́n change. Ẹ̀yin aráalé, ọ̀rọ̀ rèé, ó ga kàyà. Kí ni ká ṣe? Kí ni kí wọ́n ó ṣe? Torí bí mi nǹkan tiẹ̀ ṣe wà yìí kò yé mi. Ìyàwó ń pariwo attention, attention, attention. Nísìnyí báyìí ó tiẹ̀ ti wá súyàwó, ìyàwó ò fa attention mọ́, ọkọ ló tún wá ń pariwo attention báyìí. Kí ni kí wọ́n ṣe? Ẹ mọ bá ṣe máa ń ṣe lórí ètò yìí, tá a bá ti sọ tiwa ń bí, a máa ń filẹ̀ fẹ́yìn ni kẹ́yìn kẹ́ ẹ fún wọn ní àbá àbí àmọ̀ràn ní under comment section, nǹkan tí ẹ bá fẹ́ kí wọ́n ó ṣe.
Báwo lọ ṣe fẹ́ ṣe bíi ti báwo? Ó lóun ti sọ fún un pé iṣẹ́ tí mò ń ṣe rèé kó tó fẹ́. And see, sometimes ẹ̀yin obìnrin ní láti understand nǹkan kan. Nǹkan tẹ́ ẹ̀ bá ti lè change when you guys are dating, it is difficult to change it in marriage. He's a hustler, ó lóun busy. Ó gbogbo intention ẹ̀ ni pé tọ́wọ́n bá ti marry tán, ó máa change. Kò lè change, babe. Kò lè láíláí change. Bó ṣe wà yẹ, hustler ni. Inú marriage yẹn gangan ló máa ti double hustle ẹ̀. Yeah, because ó bá ti marry tán, ẹnu tó ń bọ̀ ti pé méjì. Kò ní pẹ́ sí ìgbà yẹn, wọ́n á bímọ. Ọmọ iye tí food ọmọ jẹ́, wọ́n á ra food, ọmọ á bẹ̀rẹ̀ school, diapers náà ńkọ́, ṣó gbẹ̀yìn? Ọkùnrin tó bá ń ṣe déédéé pẹ̀lú ìyàwó ẹ̀ nísìn tó ṣe ẹ̀mẹ́ta akọ́ṣẹ́ ló ṣe. Most men don't do more than one or two. See, ọkùnrin rìn kiri ní títì nísìn with mental health issues, they are walking dead. I'm telling you the gospel truth.
Mo understand. But ó yẹ kẹ́yìn ọkùnrin náà, ó yẹ kẹ́ understand pé àwa náà lẹ́mọ̀ṣán tó wà náà. Alẹ́jẹ̀ nínú vein wa. And kí ló mean pé ọkùnrin tó bá ń try ló ń ṣe mẹ́ta, ṣé mẹ́ta ni wọ́n ń ṣe ni? Ah, stature ọkọ náà kò dẹ̀ really yàtọ̀ sí tiẹ̀ báyìí, so tó dá mi lójú pé kí ni.
Ó ti dá, ó ti dá, mo ti yé mi. Women supporting women, bẹ́ẹ̀ ṣe máa ń sọ ni, you always win. Kò sí wàhálà, ọrùn tí ń kún ẹ.
Ẹ bọ́ náà ò lè sùn náà, ó ní láti advice mi lórí ọ̀rọ̀ yìí. Mo ní láti, no, má ṣe bẹ́ẹ̀ náà. Kí ló tó ó yà lè sọ lórí bed náà?
Ah, mi ò sọ lórí rẹ̀.
Jẹ́ àsọ lórí bed. Ó yá, jẹ́ àsọ lórí bed.
Ah, mi ò sí ní mood.
Jẹ́ àsọ Jẹ́ àsọ.
Bó ṣe wà yẹn nǹkan mo fẹ́ máa ṣe báyìí.
Ọlọ́run sọ ìbéèrè tó ń béèrè yẹn lágbára, kí ló fẹ́ fi ṣe? Nítorí ẹnìkan kì í wádìí ayé o.
Mi ò wádìí wọn. Ó kàn jẹ́ pé topic tí mo fẹ́ fi ṣe project mi ni, àti wípé mi ò wá gbára lọ síbì kankan. In fact, torí pé mo mọ̀ pé ọmọ bàbá onífá ni ẹ́, mo dẹ̀ mọ̀ pé wà ní idea nípa ẹ̀, torí ẹ̀ mo fi ní kí n béèrè lọ́wọ́ ẹ̀.
Òótọ́ ló sọ. Ṣó wípé lóòótọ́ ni àjẹ́ wà lórí ilẹ̀ yìí pẹ́?
So you believe they exist?
Ah, it's not about what I believe, but what is truth. Sórí àjẹ́ wà láàrin àwọn èèyàn. Kódà ó wà láàrin gbogbo apáta, ó lè wà ní ìfọ́ọ̀mù ìyá èèyàn, bàbá èèyàn, àbọ́mọ bíbí inú èèyàn, kódà ó lè fi ṣọ̀rẹ́.
Really?
Ìdí nìyẹn tí mo fi ní kò yé wádìí o.
Please, Ifáyẹmí, just help me. Tó mọ̀ pé project yìí ó máa boost GP mi. Please help me. I just want to understand the culture, the story and the truth. That's it.
Bọ́ tó lè wá topic mi náà, ṣóun nìkan ni? Ó lè wá topic mi náà, topic pọ̀ láyé. Ṣó ìdí tí mo fi ń advice ẹ ni pé mi ò fẹ́ kí nǹkan burúkú kó ṣẹlẹ̀ sí ẹ.
Má worry, nǹkan burúkú kankan kò ní ṣẹlẹ̀ sí mi. And moreover, tí n bá ti get gbogbo nǹkan tí mò ń wá, màá fi orúkọ ẹ sí appreciation list.
Sí nǹkan tí mo fẹ́ fa appreciation ṣe, nítorí mo ṣe ń yí ẹ báyìí, mo ń yí ẹ báyìí. Àmọ́ tó bá ti wá mọ̀ pé ó ti ṣe tán láti rìnrìn àjò lọ síbi táwọn àjẹ́ tẹ̀dó sí, wà ní láti rìnrìn àjò lọ sí ìlú Adífàṣẹ.
Ìlú Adífàṣẹ.
Bẹ́ẹ̀ni. Ẹ kí ló wá ṣe?
Mo ń wá àdírẹ́sì ẹ̀ ni because kò sílùú tó ní òrìṣà tí mi ní àdírẹ́sì ẹ̀ ń bí báyìí.
Ìyẹn ìlú tèmi júwe fún ẹ.
Bẹ́ẹ̀ni. Sorry, kí ló porúkọ bẹ̀yẹn gan?
Ìlú Adífàṣẹ.
Ìlú Adífàṣẹ, Adífàṣẹ.
Ó dà, máa wà, wàá rí.
Ìlú Adífàṣẹ.
Wọ́n wí Ṣàkíyèsí o. Wọ́n sọ fún kò máa gbọ́.
Ah, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ ra.
Ẹ ra, ẹ káàbọ̀.
Yes. Ẹ jọ̀ọ́.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Kí ló ṣẹlẹ̀?
Ẹ wò ó, tí mo ṣe ń rìn bọ̀ ni ó ti wá rẹ̀ mí. Ẹ jọ̀ọ́, mò ń lọ sí ìlú Adífáṣẹ ni sà.
Ìlú Adífáṣẹ?
Bẹ́ẹ̀ ni sà.
Ta ló júwe fún yín?
Tí mo ṣe sọ̀kalẹ̀ níbi bus stop ńbẹ̀ yẹn, àwọn boys kan jókòó sí ọ̀dọ̀ màmá tó ń ta àgbàdo, àwọn náà júwe bíbá yìí fún mi.
Ó ti yé mi. Àwọn boys tó wà lẹ́gbẹ̀ẹ́ títì yẹn.
Yes, yes.
Ah, ó ti yé mi. Wọ́n rí ọmọ tó dùn, wọ́n rí ọmọ tó set, wọ́n fẹ́ yọ yín ni o, ọ̀nà ló yọ yín. Ọ̀nà ló yọ yín gidi. Ẹ ti sọnù, ẹ ti sọnù. Ibi tẹ́ ń lọ kò jìnnà, èmi máa júwe fún yín. Ìlú Adífáṣẹ tẹ́ ń sọ yẹn, ẹ máa padà lọ sí gáràjì.
Gáràjì wo?
Ẹ ní sùúrù. Ah ah. Tẹ́ bá ti wá dé garage, ẹ máa wá gbé mọ́tò tó ń lọ sí Abópa. Kí ni mo pè é? Abópa.
Ẹ dúró, ó dà pé nǹkan tí mò ń sọ kò yé yín.
Kí lẹ̀ ń sọ?
Ìlú Adífáṣẹ gangan ni mo ní pé mò ń lọ.
Ẹ máa ná gidi o, ẹ máa ná gidi. Ibi tẹ́ ẹ mọ̀ tí mò ń júwe fún yín, ìlú Adífáṣẹ, ẹ máa gbé bike padà lọ sí garage. Tẹ́ bá wá dé garage, ẹ máa gbé mọ́tò tó ń lọ sí Abópa. Níbi roundabout yẹn, ẹ máa gbé ọ̀kadà tó ń lọ sí kíni, tó ń lọ sí Adífáṣẹ. Kí ni mo pè é? Adífáṣẹ. Ibi tẹ́ ń lọ kò jìnnà rárá, ẹ ti sọnù tẹ́lẹ̀ ni.
Ẹ ní pé Abópa ni màá ti drop.
Abópa. Tẹ́ bá ti dé Abópa, kẹ níbi roundabout, ẹ gbé ọ̀kadà tó ń lọ sí Adífáṣẹ. Olúwa á sìn yín o.
Abópa bí?
Abópa, Abópa náà ni.
Ẹ ṣé.
Ṣé o.
Wọ́n sọ, wọ́n sọ, wọ́n wí, wọ́n sọ, ó máa gbọ́ o.
Hello. Afa.
Wọ́n ń pè sákìyèsí o. Wọ́n sọ fún kò máa gbọ́. Wọ́n ń sọ pé ọ̀nà rẹ̀ o. Síbẹ̀síbẹ̀ nǹkan bí bọ̀gbọ́n. Ayé kò ṣe wádìí o. Ayé kò ṣe wádìí o. Ayé tí ò lópin. Ayé tí ń gbénu ayé. Ayé mo ṣe bá o. Ayé kò ṣe wádìí o. Ò bá rọra, kò yẹ wọ́n tí ò sọnù kiri. Ò bá dákun dábọ̀ o. Kò yẹ wọ́n tí ò sọnù kiri. Farabalẹ̀ o, gbọ́ kìlọ̀ àwọn ayé. Wọ́n ń pè ẹ́ ṣàkíyèsí o. Dákun dábọ̀ o, gbọ́ o.
Ẹ wo, ìrìnàjò.
Ṣé bíbá ni wọ́n ń pè bẹ́ẹ̀ ni?
Ṣé rí ibi tí mo lè gbé yín dé, mo gbé yín dé. Kò ń ṣe kébi tẹ́ ń bọ̀ gangan ni. Ṣé rí ilé tẹ̀ ń wò yìí? Ẹ wò, ẹ tún máa rí ilé mi lẹ́yìn ẹ̀. Ẹ máa wá rí ọ̀nà tóóró kan bí ọ̀nà oko. Kò ń ṣọ̀rọ̀ ọ̀nà tí mo gbé yín gbà yìí, ọ̀nà oko ni. So tẹ́ bá ti ń tọ ọ̀nà yẹn lọ, ẹ máa rí odò kékeré kan. Kò ṣe pé odò ńlá o, tẹ́ lè fẹsẹ̀ rìn kọjá odò yẹn. Ẹ wò, tẹ́ bá ti kọjá odò yẹn, tẹ́ bá ṣe ń lọ, tẹ́ bá ṣe ń lọ, ẹ lè pàdé anybody lójú ọ̀nà. So ẹ kàn sọ fún wọn pé ìlú Adífáṣẹ lẹ ń lọ.
Sà, ìtẹ́ fi ń júwe fún mi, ṣé lè gbé mi débẹ̀ ni?
Mo ti sọ fún yín lẹ́ẹ̀kan pé odò wà ńbẹ̀ yẹn. Mi ì lè gbọ́kadà gbà bẹ́ẹ̀.
Ah ah, ṣe torí tí mi ṣe fẹ́ wá náà lélẹ̀. Ó bá ṣe bí.
Ẹ jọ̀ọ́, àǹtí, ẹ wò, ẹ má bínú. Mo kàn fẹ́ béèrè pé ta ló ń tójú ebi gangan fún yín?
Ta lẹni tó júwe? Báwo nìyẹn ṣe kàn yín?
Àti pé kí ni nǹkan tó wà nínú báàgì ọwọ́ yín?
Ṣe fẹ́ já mi lólè ní àbí òun làbọ̀ máa bí ni kí ló wà nínú báàgì mi?
Ẹ má bínú, ọ̀rọ̀ ara yín gangan mo fẹ́ bá yín sọ. Ṣé rí ìlú tẹ́ ẹ̀ ń sọ yìí, ìlú Adífàṣẹ, kò sí àjòjì àbẹ́nikẹ́ni tó bá fẹ́ wọnú ìlú yìí, yàtọ̀ sáráàlú yẹn, tó bá fẹ́ wọbẹ̀ ó gbọ́dọ̀ máa bo ẹ̀dìẹ dání. Àmọ́ bí mo ṣe ń wo ọwọ́ yín, mo ṣe ń béèrè bóyá abo ẹ̀dìẹ ń bẹ nínú báàgì ọwọ́ yín, mo ṣe ń béèrè lọ́wọ́.
Ẹni tó júwe bíbá yìí fún wọn sọ pé màá mú àbọ̀ adìyẹ dání.
Ó dáa.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Aṣọ mi àti àwọn ìwé dọ́kúmẹ́ǹtì mi ló wà nínú báàgì yìí. Àmọ́ ẹ jọ̀ọ́, ẹ má bínú, báwo mo ṣe lè rí abo adìyẹ?
Ah. Ah. Ẹ wò, àǹtí, ẹ ti gbà wọ́n láàmì gan lénìí o.
Ẹ má bínú.
Mo fi tèmi lẹ̀, mo gbọ́ tí ń báyìí o. Ẹ wò, òun rèé o.
Ok, ṣé ok, abo leléyìí báyìí? Bọ̀ ṣé tó lè ṣe jẹ́ dúdú báyìí, ṣó máa ṣiṣẹ́ fún nǹkan tá a fẹ́ ṣe?
Bọ̀ ẹ ṣáà rí i pé abo ẹ̀dìẹ ni.
Ah, mo rí pa bo ni.
Ok, so bọ̀ kò lè wúlò fún nǹkan tá a fẹ́ lò fún àbí?
Ok, kò lè wúlò. Ah, ẹ dúró, ẹ dúró, kò tí ì tó yẹn. Ah.
Ẹ tún béèrè lọ nípa abo dúdú máa ṣiṣẹ́, ṣé bá bó labo jẹ́ náà?
Ẹ má bínú.
Tó bá yé sí ẹyẹ kẹ tẹ̀lé mi ká tó máa wá kiri ni. Nígbà tí mo sanwó ẹ̀dìyẹ tán, tó tún sọ fún mi pé kí n máa lẹ́dìyẹ mú. Mo lẹ́dìyẹ kiri, mo páàkì máṣíìnì síbẹ̀, mo lẹ́dìyẹ kiri. Mo tún fo fẹ́ǹsì, ẹ rí, mo tún fo fẹ́ǹsì dé. Mohammed ẹ̀dẹ̀ sọ pé ṣé máa wúlò àbí ẹ kò wúlò náà, mo rí ká kúkú jùlẹ̀.
Ah, ó ti wúlò, ó ti wúlò, ó máa wúlò, ó ti wúlò.
Sọ àlà, ẹ wò, ẹ máa fowó kówó mi o.
Ah, ẹ jọ̀ọ́, ah, ẹ wò mí plan pé mo máa rẹ dìrẹ ṣe lè ṣe yẹn níbí báyìí. Ṣé ìgan mọ ìwó tó wà lọ́wọ́ mi yìí, mi mọ iye tí màá tún ná lẹ́yìn eléyìí, ẹ jọ̀ọ́, ẹ má bínú, mi lówó kankan, ẹ jọ̀ọ́.
Ṣó máa wúlò?
Ah, ó máa wúlò. Ẹ ti ní pé ó máa wúlò, ó máa wúlò. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Kó mo pa.
Ẹ̀yin tó láyé, ó yẹ gbà á.
Kí lẹ kú?
Ó ti ṣe tuntun àgbà. Òun àgbà dẹ̀ ti tẹ́wọ́ gbà á. Ó yá, máa lọ.
Ah, kí n máa lọ kẹ̀? Ìgbà tí mo máa dé bí báyìí, ojú ọjọ́ là, àmọ́ nísìnyìí ó ti dúdú. Ẹ jọ̀ọ́, báwo mo ṣe fẹ́ débi tí mò ń lọ? But ṣé mo lè rí bí àtùpà or torchlight or anything tí mo lè fi ríran débi tí mò ń lọ?
Máa lọ. Ojú ọjọ́ ọ̀la. Máa lọ.
Ẹ̀yin ìyá mi ò ṣòròǹgà o, mojúbà yóò ẹja yóò yẹ mí. Ẹ̀yin la tapá torí àti fún jẹ̀dọ̀, àti fún jòróró ọ̀kàlàǹtà. Àyà nírun lábẹ́ àwọn o, mo ṣe bá yóò. Mo ṣe bá ẹja yóò yẹ mí o. Ẹ má jẹ́ ń dá o. Bọ́mọdé bájúbà yín o, àárọ̀nà lọ.
Good afternoon, ma.
Ẹ káàbọ̀.
Ẹ káàsán, ma.
Kí lẹ wá wá?
Ẹ má bínú. Ìlú Adífáṣẹ ni mò ń lọ, wọ́n dẹ̀ ní kí n máa tọ bíbá yìí bọ̀ ni.
Ẹ má lo màá fún mi. Ọmọdé ni mí. Ohùn mi àtojú mi ló jẹ́ mọ̀ rò pàgbàlagbà ni mí.
Ẹ ṣọ́ pé ẹ kì í ṣe àgbàlagbà pẹ̀lú ohùn tẹ́ fi ń sọ̀rọ̀ yìí.
Nǹkan kan ló mọ̀ gbé mi wá síbí lọ́dọ̀ ìyá àgbà mi. Ṣàdédé ni mo bára mi nínú ipò yìí. Ṣùgbọ́n kò sí ohun tá a fẹ́ ṣe f'Olódùà. Gbogbo ọ̀nà tí mò ń gbà, tí mò ń tọ̀ láti sá kúrò níbí. Bí n bá máa bọ́ta kúrò nínú àbà yìí, ṣe lójú mi ó ṣú.
Tí ń tún bára mi padà nínú àbá yìí.
Wọ́n ń pè sákìyèsí.
Àbẹ́yìn náà sá wá ni.
Rárá o, èmi ò sá wá o. Mo wá ṣèkan bí báyìí ni, tí má dẹ̀ ti ṣetán mo máa padà ni.
Ẹ̀lámì tí mo rí yìí, mo ti rí pọ́ ṣá wá. Fúndìí èyí, ń mú ẹ dọ́dọ̀ ìyá àgbà. Gbogbo ohun tó o bá sì rí rí bẹ́ẹ̀, mọ́ bẹ̀rù o, mọ́ fòyà o, yá mọ́ lọ, rọra gbẹ́sẹ̀ o.
Wọ́n náà wò kí n ṣàgbàlagbà. Wọ́n dẹ̀ ń sọ̀rọ̀ bí àgbàlagbà. Well, ara nǹkan tí mo wá kọ náà nìyẹn.
Rìn kíá o.
Mo ti ń bọ̀. Ẹ rọra o.
Ṣeun.
Má làágùn jìnnà ọkọ mi. Màjàlá ti délé jíṣẹ́ fún mi. Mo rí gbogbo akitiyan ẹ̀, gbogbo ìgbìyànjú ẹ̀, gbogbo ẹ̀ ni mo rí. Gbogbo ìgbìyànjú tó rìn tó fi ń wá abo adìyẹ káàkiri kó o tó wọnú ìlú wa yìí, gbogbo ẹ̀ ni mo mọ̀. Gbogbo bí Adáfáṣẹ ṣe ṣètùtù àgbà fún ọ kó tó dásẹ̀ wọnú ìlú yìí, mo mọ̀ sí. Nígbà tó wá wọnú ìlú ìgẹ́lẹ́, ẹni àkọ́kọ́ tó pàdé lọ́nà, mo mọ̀ onítàn.
Yes ma. Ẹ jẹ́ kí n wá bẹ̀rẹ̀ pẹ̀lú arábìnrin tẹ́ dárúkọ yẹn. Lóòótọ́ ni pé ìgbà tá à ń sọ̀rọ̀, wọ́n jẹ́ kó yé mi pé àwọn ò kí ń ṣe àgbàlagbà. Àmọ́ ìsọ̀rọ̀ wọn àti ìrìn wọn ó jọ bí tàgbàlagbà. But wọ́n fi ń yé mi pé àwọn ò kí ń ṣe àgbàlagbà. Ẹ jọ̀ọ́ máa, ṣé ẹ lè là á fún mi báwo ni ó ṣe jẹ́ kó yé mi? I'm confused, ma. Please, ma.
Mọ́rọ́lá, ọmọ ọmọ ìyá elépo ni. Mọ́rọ́lá fẹ́ràn ìyá ìyá ẹ̀ gan-an. Àmọ́ ìyá ẹ̀ ò kì í fẹ́ kó wọnú ìlú wa yìí wá. Bẹ́ẹ̀ ni. Ní ọjọ́ kan, ìyá elépo lọ bá wọn ṣe ọdún. Ni Mọ́rọ́lá bá bùgbé ta, ló bá ní lá àfi kóun tẹ̀lé ìyá elépo wá. Ìyá elépo náà wá dọ́gbọ́n gẹ́gẹ́ bí àgbàlagbà. Ó mú Mọ́rọ́lá wá sínú ìlú yìí. Ó ṣe gbogbo ètùtù tó yẹ kí wọ́n ṣe lọ́dọ̀ Adífáṣẹ. Ní gẹ́rẹ́ tí Mọ́rọ́lá wọnú ìlú yìí, àti tó kàn lọ́wọ́ àti tí ò kàn lẹ́sẹ̀ ni Mọ́rọ́lá ń fojú sí ló ń dá sí káàkiri. Bó ṣe gbéra, bó ṣe wọ igbó yèyé lọ, ló lọ ń porí àwọn òòṣà.
Mo fẹ́ mọ ẹ̀mí burúkú tó ń dààmú gbogbo ìlú yìí tí ò fi jẹ́ kí àwọn òbí mi wá yọjú sí girama. Mo fẹ́ kó jáde síta, mo fẹ́ fi ojú pọ̀ ẹ́, mo fẹ́ rí ọ, mo fẹ́ mọ̀ ẹ́. Ìwọ ẹ̀mí gẹ́rọ, jáde síta, mo fẹ́ rí ẹ.
Wọ́n ń gbé ojú wa lójú rí o. Ohun ọkọ̀ ń rò lọ́kọ̀ ń kò. Ẹ̀yin ìyá mi ò ṣòròǹgà o. Mojúbà yóò ẹja yóò yẹ mí. Ẹ̀yin la tapá jórí. Àti
Kí ló ṣe mí lọ́wọ́? Ohùn mi ṣe wá rí báyìí. Kò sí ohun tó ń ṣe mí kí n tó fẹ̀gbẹ́ lélẹ̀. Grandma, grandma o, ẹ wá o. Ọlọ́run, kí ni gbogbo eléyìí lára mi? Ohùn mi gan-an, kí ló wá dé tó rí báyìí? Grandma.
Lẹ́ni pé wọ́n sùn, wọ́n jí. Lọ́sàn-án kan òru kan ni wọ́n di arúgbó òjijì. Just like that? This is strange, man.
It's not strange. Àfojúdi ni Yorùbá máa ń pè. Out of defiance.
Ma.
Báwo ni ẹ ṣe ń sọ òyìnbó pẹ̀lú ibi tẹ́ wà yìí? Ṣé tíṣà wà níbi àti ń kọ́ yín ni?
Agbára tí mo ní ni. Ohun tó bá wù mí kí n ṣe ni mo lè ṣe. Ohun tó bá wù mí kí n dà ni mo lè dà. Tó bá wù mí kí n sọ̀rọ̀ bí alákọ̀wé, iyè mi á sọ.
Wow. Wow. Ẹ má bínú. Mo tún ní àwọn ìbéèrè tí mo tún fẹ́ béèrè because actually I'm enjoying this moment. Ẹ ti jẹ́ kí n like mo ti ń feel at home, mo ti ń enjoy conversation àwọn méjèèjì. Ẹ ṣé ẹ dúró náà, ṣé ẹ tún lè sọ nípa àwọn ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ ní abúlé tó ní agbára gan tí mo lè mọ̀?
Mi ò ní sọ gbogbo ẹ̀ tán fún ẹ. Àmọ́ alágbára nílùú ìlú Ìgẹ́, a lè sọ ọ̀sán di òru.
You mean eclipse of sun and the moon?
Yes.
Mo ka àwọn ìwé kan lára àwọn science book tí mo máa ń kà. Ó jẹ́ kó yé mi pé ọ̀sán di òru.
That one is natural, but this one is command.
Eriwo òrùn dé! Ìwọ òrùn yìí, mo wá nítorí ìlú Adífàṣẹ. Ojú ọjọ́! Ojú ọjọ́! Ojú ọjọ́! Mo fẹ́ kó o pajúdé, kó o wọ̀, kó kùkù ṣú biribiri. Ohun ẹ̀gbẹ́ ayé bá wí, òun lè gbà òun gbà. Pajúdé! Kí òkùnkùn kó ṣubọlẹ̀.
Wow. Just like that? This is amazing. You mean ẹ sọ ọ̀sán di òru láì ṣe Ọlọ́run?
You are confused.
Ma, ó tún ní nǹkan tí mo tún fẹ́ béèrè mà. Lára àwọn research tí mo ti ṣe, mo gbọ́ pé ọjà alẹ́ wà ní abúlé yìí. Àmọ́ àtìgbà tí mo ti dé, mi ì tí ì rí ọjà kankan bí tí wọ́n ti ń tajà, tí wọ́n ṣe buying and selling. Like mi ì tí ì rí bí wọ́n ti ń, like mi ì tí ì rí èèyàn kankan bí ọjà wọ́n pàtẹ, wọ́n ṣe gbogbo ẹ̀. Ẹ jọ̀ọ́, ṣé kò sí níbí báyìí ni àbí ṣé ibòmíì ló tún wà ní? Báwo mo ṣe lè débẹ̀? Ṣé lè mú mi débẹ̀ mà?
Ọjà alẹ́?
Yes ma.
Ọjà àwọn àgbà ló ń sọ yìí. Ṣé wọ́n fẹ́ lọ sọ́jà ni?
Of course ma, mo fẹ́ ló wà lára àwọn nǹkan tí mo torí ẹ̀ wá. Lára nǹkan tí mo torí ẹ̀ wá sábúlé yìí, ó pẹ̀lú nǹkan tí mo torí ẹ̀ wá mà.
Ṣẹ́rù ò ní báyìí?
Ẹ̀rù ò lè bà mí. Lóòótọ́ ni pé mo ti rí àwọn nǹkan kan tó já mi láyà. Àmọ́ ìgbà tí mo ti ní ẹ̀rù ò bà mí. Ṣẹ́yìn tẹ́ sọ ọ̀sán dòru, ẹ̀rù ò lè bà mí mà. Wọ́n ní tájá bá lẹ́ni lẹ́yìn, á pọ̀bọ. Ah, mo ti ní yín mà.
Tó bá wá rí bẹ́ẹ̀, dìde.
Okay. Okay.
Rìn síwájú. Ọjà nìyẹn.
Mummy, ma, ó dà pé ẹ get nǹkan tí mo sọ. Like ọjà alẹ́, night market tí wọ́n ti ń ṣe buying and selling of goods, tí wọ́n máa pàtẹ, tí wọ́n máa ta ilé, tẹ́lẹ̀ máa máa ra ilé. Ìyẹn gangan ni mò ń sọ.
Ọjà àwọn àgbà ni.
Ẹ oníbo mà?
Ọjà nìyẹn.
Kí lélẹ̀? Ah! Ibo ni mo wà yìí? Ah!
Kí ló wá rà lọ́jà ayé?
Mi wá ra nǹkan lọ́jà ayé.
Ò wá rà kankan lọ́jà ayé. Ṣé o mọ̀ pé ẹnikẹ́ni tó bá ti wá sọ́jà ayé, ó ti di dandan, ó ní láti nájà ayé?
Àmọ́ mi ní owó tí mo fẹ́ fi nájà ayé.
Níbí, ọkàn ní owó. Níwọ̀n ìgbà tó ti lè nọ́kàn láti lè débí. Dájúdájú, o ti nọ́kàn láti nájà ayé, o sì gbọ́dọ̀ nájà ayé.
Oníbodè ọjà, ọmọ mi ni, àjọ wà ní. Kò ní nǹkan kan rà o, ó wá nájú lọ́jà ayé ni.
Mummy.
Kí ló dé? Ṣe bó lẹ́rù ò ní báyìí ni?
Alẹ́. Ọ̀sán.
Jókòó. Ọjà alẹ́ náà ló lọ. Ojú oorun ló fi rí ni torí pé ìwọ náà ti dánmọ́ àgbà.
I mean, ọjà alẹ́, night market, but afternoon market ni mò ń rìn. Ọjà ọ̀sán.
Ó ṣàṣàkíyèsí àwọn àtùpà kéékèèké tó ń tàn síbẹ̀. Ọjà alẹ́ ni. Nítorí pé ojú inú ló fi rí, ó dẹ̀ ti dánmọ́ àgbà. Ṣó o rí ọjà yẹn? Kì í ṣe inú ayé yìí. Agbede méjì òun ọ̀run ni wọ́n ti ń ná. Níbi tí wọ́n ti ń nájà re, tán ti ń nájà bí, tán ti ń nájà téèyàn bá fẹ́ jẹ́. Gbogbo ohun tó bá wù ẹ́ tó fẹ́ dà, ibẹ̀ ni wọ́n ti ń nájà yẹn.
Ó ti wá yé mi báyìí, ó ti yé mi nísìnyí. This is getting more interesting. Ah, ẹ ṣé mo dúpẹ́ mà, ẹ ṣé, ẹ ṣé mo dúpẹ́. Jẹ́ ti pass eléyìí náà. Eh? What? Ẹ ṣé mà. Ẹ mà. Ẹ má bínú mà o. Lára àwọn ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín. Ẹ mà, kí ló dé tí àwọn èèyàn kì í fi ń sọ̀rọ̀ ìlú yìí ní dáadáa? Pẹ̀lú tẹ́ ṣe mú mi yìí, tẹ́ ṣe yọ̀ mọ́ mi tí mo ṣe dé, tẹ́ ṣe ṣe gbogbo ẹ̀, tẹ́ tún sọ oríṣiríṣi àwọn nǹkan fún mi. But mi ever gbọ́ ọ̀rọ̀ ìlú yìí ní dáadáa rí. Kí ló ṣẹlẹ̀? Kódà mo tún gbọ́ pé wọ́n ń pè ní ìlú àwọn àjẹ́.
Ìlú wa yìí ti fẹ́ máa lajú nígbà kan. Àwọn ìjọba ti ṣe ìlérí láti ṣe iná, ọ̀nà àti omi fún wa. Ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹlẹ̀ lọ́jọ́ kan.
Ibo ló ń gbé mi lọ́nu igbó yìí náà? A ti kọjá ilé sẹ́yìn, a tún ti ń mórí lé gbó lọ. Kí ló ṣẹlẹ̀? Ibo ló ń gbé mi lọ?
Babe, ṣé bí mo sọ fún ẹ tẹ́lẹ̀ pé mo fẹ́ fún ẹ ní nice street? Ẹ nice street mo fẹ́ fún ẹ náà.
Nice street.
Ẹ dà.
Ah, nínú igbó yìí, ṣé Chinese restaurant kan wà níbí báyìí ni àbí Airbnb kan ló wà níbí báyìí?
Babe, o trust mi ni. Wọ́n sọ pé ẹni tá a bá ń gbéyàwó bọ̀ àbá kò kí ń garun. So calm down.
No problem.
Ó dẹ̀ ṣe paná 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 paná, kí ló dé?
Ah, mo mọ̀ pé mo wà safe pẹ̀lú ẹ̀ ṣá. No problem.
Oya.
Ah! Ẹ jọ̀ọ́, ṣé àwọn méjèèjì kú ni?
Bẹ́ẹ̀ ni, yèyé pa wọ́n nítorí nǹkan ẹ̀gbin ni wọ́n ṣe sínú igbó yèyé.
So ibi tí wọ́n ti ṣàṣemáṣe yẹn, inú igbó yèyé ni.
Inú igbó yèyé ni.
Oh, yìí, this is super story.
Yes, super story.
Mẹ́bí mo wí fún yín pé mo mọrún dì. N bá fún yín ní jígí kẹ́ ẹ wo orí yín, ẹ rí i pé ó rẹwà gan.
Mi ò lè wait láti rí i. In fact, orí mi kàn fúyẹ́ wá ni.
Irun yẹn rẹwà o. Irun ni mo kúkú ń ṣe lÉkòó tẹ́lẹ̀ kí n tó dèrò ibí.
Wow.
Irun ọ̀hún rẹwà pọ̀.
Mi tiẹ̀ lè wait 'cause mo ti ń feel style already.
Mo ti mọ̀ pé bẹ́ẹ̀ bá tún bomi sí i, yóò tún fúyẹ́ ju bẹ́ẹ̀ ṣe lérò lọ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, èmi gan máa lè sùn dáadáa.
Ó rẹwà, ó rẹwà pọ̀. Ẹ kú kalẹ̀ o.
Ah, ẹ ṣé gan, mo dúpẹ́.
Ń tó parí rẹ̀ ń sìn.
Èèyàn yìí mi tiẹ̀ tí ì rí rárá gan sef gan, mo ti ń like already.
Mo mọ̀ pé like rẹ̀ náà mo ṣe.
Ṣọ́ra o. Ayé jò.
Bàbá bá ké nínú igbó, gbogbo ẹgbẹ́ àgbẹ̀ á gbóhùn àgbẹ̀. Bí àlùkò bá ké lọ́dọ̀, gbogbo ẹgbẹ́ rẹ̀ á gbóhùn rẹ̀. Olúgbòhùn gbóhùn mi, èmi ọmọ àgbà ló kọ̀kù. Bóníkọ̀kù bá kọ̀kù, oníkèrè ayẹ̀kèrè.
Yèyé o, máa wí gbogbo ohun tí n bá ti ń wí tẹ̀lé mi. Yèyé o.
Yèyé o.
Èmi ọmọ ayé ni mo wọlé o.
Èmi ọmọ ayé ni mo wọlé o.
Mo ti bá gbà jẹ.
Mo ti bá gbà jẹ.
Mi kì í ṣe oúnjẹ àgbà.
Mi ò kí ń ṣe oúnjẹ àgbà.
Mo ti bá gbà mu.
Mo ti bá gbà mu.
Mi kì í ṣe ẹran àgbà.
Mi ò kí ń ṣe ẹran àgbà.
Mo kí ẹ̀yin ayé o.
Mo kí ẹ̀yin ayé o.
Nítorí ẹ̀yin ni aláyé gbé gbogbo agbára ayé lé lọ́wọ́.
Torí ẹ̀yin ni aláyé gbé gbogbo ayé lé lọ́wọ́.
Mo dé o.
Mo dé o. Màmá, ẹ jọ̀ọ́, ẹ̀rù ń bà mí àti wípé kí leléyìí?
Òrìṣà yèyé nù, níbi tí gbogbo agbára ìlú wa yìí pín sínú. Òrìṣà ńlá ni pẹ̀lú. Gbogbo ohun tó o bá béèrè lọ́wọ́ òrìṣà yèyé pátá ló máa ṣe fún ọ. Tó o bá fẹ́ ayọ̀, tó o bá fẹ́ ìgbéga, yóò ṣe fún ọ. Ní ìdàkejì, tó o bá fẹ́ aburú, gbogbo ẹni tó o bá rán aburú sí pátá, aburú ó ṣẹlẹ̀ sí.
Ó dáa, kò burú. Àmọ́ ṣé ẹ kí ń gbé kúrò níbí báyìí rárá ni?
Rárá o, tá a bá ti fẹ́ ṣe ayẹyẹ yèyé, a máa ń gbé kúrò torí pé ó ní ojúbọ nínú igbó ayé tá a máa ń gbé sí tá a bá ti fẹ́ ṣe ayẹyẹ yèyé. Arákùnrin Adáfáṣẹ tìlú Adífáṣẹ ìlú wa yìí, òun ló máa ń bọ òrìṣà yèyé ní ọdọọdún.
Mo ti gbọ́ yín, màmá. A ti wá wọlé, báwo la ṣe fẹ́ jáde?
Ohun tá a pè náà la máa pè, oníkiri á sì yẹ kiri.
Ẹ dúró náà. Tá a bá wá jáde, ibo la fẹ́ jáde sí?
Àwọn ọmọdé ń ṣe é, níbi tá a gbà wọlé náà la máa gbà jáde, àwa pohùn náà sí.
Ó dáa, ẹ ṣé, mo dúpẹ́.
Ṣé gbogbo ohun tó fẹ́ mọ̀ náà ló ti mọ̀?
Bẹ́ẹ̀ ni, ẹ ṣé, mo dúpẹ́.
Ṣé kò sí nǹkan kan mímọ́?
Rárá, ẹ jẹ́ ká tètè máa lọ.
Ká tètè máa lọ.
Ah, opportunity leléyìí o. Òrìṣà tí mò ń rí yìí, tí n bá fi lè mú dé school, ó máa boost mark project mi ni o. Mo dẹ̀ máa fọ́ Mr. Philip lẹ́nu. Gbogbo àwọn tí wọ́n ti sanwó gan-an, wọ́n máa gbóríyìn fún mi. Ah, ṣé kí n gbé ni? Àbí kí n má gbé ni? Bágbé bá ké nínú igbó, Gbogbo ẹgbẹ́ àgbẹ̀ agbóhùn àgbẹ̀. Bálùkò bá ké lọ́dàn, gbogbo ẹgbẹ́ àlùkò agbóhùn àlùkò. Olúgbohùngbohùn mi, èmi ọmọ àgbà ni mò ń kọ̀kùn. Wọ́n ní kọ̀kùn bá kọ̀kùn, oníkere ayẹ̀ kere. Ọ̀nà là.
Wow. Wonderful. This is special.
Thank you, sir.
Oh, mean pé you went this extra to get this beautiful image.
Yes, sir.
Wow.
Actually, mo fẹ́ make the whole thing to look real, so tó yẹ mo fi lọ extra miles.
Oh, no, no, no. Listen, this is more than going extra mile. This is brilliance.
Thank you, sir.
Per excellent.
Ẹ ṣé gan ni, sir.
I like this.
Ẹ ṣé, sir.
Ah, no, no, no. No, you see, this reminds me of one of the Shango's wives. Ṣùgbọ́n pé àwọn èèyàn máa ń fi hàn pé ìyàwó kan péré ni Ṣàngó ní, which is Ọya. No, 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 mẹ́ta ló ní. Yes.
Oh, wow.
There is Ọ̀ṣun. Ìkan náà wọn ìyàwó Ṣàngó ni. Then there is Ọya. Then the last one is Ọba.
Ọbàtálá.
Ah, no, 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 no. Ọbàtálá kọ́. Oh, Ọbàtálá yàtọ̀ sí ọba.
Oh.
Ó yàtọ̀ sí ọba. I will treat that in class. You understand?
No problem, sir.
However, there was a story of outsmarting Shango when he went on a journey, and Oshun went ahead and went into promiscuity. Ó yàn àlè.
Oh.
Ó yàn àlè. Eléyìí jọ èyí tó yàn àlè. Bóyá bẹ́ẹ̀ lọ ti gé létè jẹ. I can see some part is really missing. It's all good. You know what? Ah, I love students like you.
Thank you, sir.
Students like you who go extra miles should be commended. And I can promise you, CA 30 ni máa fún ẹ.
Wow.
Yeah, so that tó bá máa fi ṣe exam, o kàn need bóyá bí 40 to 45, then you get Okay, push ẹ sí A.
Wow, thank you so much, sir. Ẹ ṣé gan ni, sir.
Surname ẹ again?
Adéròmù ni, sir.
Adéròmù.
Yes, sir.
Kí ni matriculation number ẹ?
Ẹni sọ pé gbé kinní wá fún mi.
Ìkan náà àwọn students mi ni. Ah, no, that girl is brilliant. She's a culture enthusiast. Ah, no, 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 who amazed me. She went the extra mile to bring this my way.
Really?
And bọ́mọ yẹn ṣe wáyé, ó ti pass. Yeah. Because nǹkan tó amaze me nípa ọmọ yẹn ni pé whilst the other students, I mean the co-students, were tipping me, ọmọ wọn fún mi lówó pé kí wọ́n lè pass project, and bàbá yín need owó, it's against the school policy.
Bẹ́ẹ̀ tí.
But she insisted that she wanted to do it herself. No, she's a culture enthusiast, a lover and promoter of art. Ọmọ yẹn ti pa.
Clear wá fẹ́ ṣe sí eléyìí báyìí.
No, artifact, school artifact. Ó lọ sí school museum bó ṣe rí ẹ.
Kí lẹ sọ?
Ah, yeah, in her name, wọ́n máa crest orúkọ ẹ̀ sórí ẹ̀ báyìí. School museum ni, so that they will use it as a reference point. Káwọn other students lè mọ̀ pé no, there is someone somewhere who was culture driven. Because ọmọ yẹn, ah, she's a culture enthusiast who like art gan.
Ẹ̀gbọ́n, ẹ dúró náà, báwo mo ṣe mọ̀ yín náà? Ṣé ẹ ṣàn pé ẹ̀yin lẹ̀gbọ́n mi?
What kind of rubbish question is that? Ìwọ kọ́ ló gba ọmú lẹ́nu mi ni?
Ẹ̀gbọ́n, ẹ má bínú. Tó bá jẹ́ pé ẹ̀yin lẹ̀gbọ́n mi, ó yẹ kẹ́ jájú mi lọ.
Will you stop that? Ṣé o mọ̀ tán kí n jájá ọ̀bọ̀ pobo? Mo ti sọ fún yín, don't make those slangs in my presence.
Àwọn problem tí mo máa ń ní pẹ̀lú yín náà, English yín náà ni. Ẹ̀gbọ́n, ẹ má bínú. Ṣé mo kàn ẹ fọwọ́ kan kínní ẹ̀?
Mo fọwọ́ kan náà. This is it. I checked it.
Ẹ feel nǹkan kan bẹ́ẹ̀ ṣe fọwọ́ kan yẹn.
Well, I mean, it's a statue. The only thing tí mo kàn feel náà ni pé it must be a beautiful.
Ok, iná fóònù yín, ẹ tàn sí.
Bóyá kọ́ ló tiẹ̀ ní mi ò ní battery.
Ẹ̀yin náà lè máa ẹ tàn sí. Ṣé ẹ notice pé bẹ́ẹ̀ ṣe tàn sí yẹn, ó reflect padà sójú yín?
Stop that now. That is reflection. It's a law of physics. It will bounce back naturally now. What are you
Àbí kò ń ṣe nǹkan tí mò ń wo yìí ni? Ojú mi ò lè tàn mí jẹ.
Can you stop exaggerating?
Ẹ̀gbọ́n, ṣé rí kíní tó jókòó sí bíbá ìtẹ́ gbé sórí tébù yìí? Kò ń ṣe ère lásán o. Ṣé rí factory tí mo ti ń ṣiṣẹ́, àwọn ọ̀gá mi tí bá sọ fún wọn, tó bá connect pẹ̀lú àwọn tí wọn. Ẹ̀gbọ́n, ẹ gbàgbé ẹ̀, owó ló jókòó yìí.
I see, whatever the money, owó tí ò tó yìí ni, because it's just an ordinary statue. So, ṣé bó ṣe wà yìí, ó ń lọ sí museum. Àyà wo crest, a máa crest orúkọ ọmọ yẹn sórí ẹ̀ báyìí. Káwọn èèyàn lè mọ̀ pé there are still students who want to go extra mile.
Ok, ẹ̀gbọ́n, ẹ jẹ́ ká ṣe báyìí.
Gbogbo àwọn tọ́jọ́ wà ní group yẹn tẹ̀sán pé ó dáwó fún yẹn, èèlò ló dá fún yín?
That's about 1.2 million.
1.2 million.
Yeah.
Ok, ṣé mo kọ́ tẹ máa ń ṣe fíìmù báyìí? Ṣé rí particular girl tó gbé kinní yìí wá, ẹ kọjọ ẹ bá mi pass ẹ.
Ó ti pass already. I mean, mo ti bọ́ọ̀lù CA 30 mo fún CA.
Ó ti pass.
Èmi náà ni máa dẹ̀ sign ní exam.
Ẹ̀gbọ́n, ó ti dà. Ṣé rí 1.2 million tẹ̀sán pọ̀ fún yẹn, máa fún yín 5 million. Ẹ kàn gbé fíìmù kí mi máa gbé lọ.
5 million.
Mo ń parọ́? Ok, màá sọ di 10 million, ẹ̀gbọ́n.
For this?
Tẹ bá fẹ́ kí n send ẹ̀ sin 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 sin, màá send ẹ̀ sí.
Pick your phone.
Mo ní beneficiary náà.
Yeah, send it.
But agreement ni o, tí bá ti lè ṣe 10 million, ẹ máa gbé fún mi, màá máa gbé lọ.
No, that's not possible. O rò pé o smart ni. Nǹkan tó ti lè mú ẹ tó propose 10 million fún kínní, that means it's about 5% of nǹkan tó máa rí. And so 50-50 la máa pín.
Ẹ mọ iye owó tí mo sọ ni. Mo ní owó ló jókòó yìí, owó ló jókòó 50-50.
Ẹ a máa pín 50-50.
Mo ní send 10,000, 10 million.
You can have it. Do 5 million.
5 million.
Èmi náà invest for 5 million.
Tí bá fún yín 5 million, tá a bá tà tán, màá kọ́kọ́ yọ 5 million mi ká tó pín owó yẹn.
That's not a problem. Adé pín yòókù 50-50.
Ẹ ṣé mo nǹkan tẹ máa ṣe báyìí? Ẹ tiẹ̀ kọ́kọ́ wrap ilé náà ká tiẹ̀ kọ́kọ́ gbé kúrò ní school.
That's not a problem. Oh, really? It's okay. Ìwọ máa ṣe transfer while I pack.
Ah, ah, who is there? Ta ló ń gbálẹ̀kùn báyìí? I'm coming. Baby, ilẹ̀kùn wà ń ṣíṣì. Ta ni báyìí? Ta ni? Ta ló kanlẹ̀kùn? Ta ló kanlẹ̀kùn? Babe. Mo rò pé mo gbọ́ téèyàn kanlẹ̀kùn sí mi. Right? Mo gbọ́ sound pé èèyàn kanlẹ̀kùn. Ta ló ń kanlẹ̀kùn? Who is there now? Ta ló ń kanlẹ̀kùn? Ta ló wà ńbẹ̀? Ah, ah. Dámilọ́lá, ìwọ ló ń kanlẹ̀kùn. Kí ló ń ṣe é now? Ah, mo dẹ̀ bí pé ta ló kanlẹ̀kùn, ta ló ń kanlẹ̀kùn, ò dẹ̀ sọ nǹkan kan. Ṣé bí wọ́n ni mo bá sọ̀rọ̀? Kí ló ṣọmọ mi? No way, no way. Hello, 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 babe, hello, babe, jọ̀ọ́, ibo lo wà? See, you need to start coming home. Ọmọ ẹ act strange. I don't even understand what is going on. I don't understand what is going on with her. Jọ̀ọ́, torí Ọlọ́run, máa bọ̀ nílé. No, I need to máa bọ̀ nílé. Just leave whatever you're doing. Just start coming. Okay, jọ̀ọ́ má pẹ́, jọ̀ọ́ má pẹ́. Eh? Eh? That's my. Mo dáràn. What's going on? What's going on?
Mommy, please help me. Mommy, please help me. Mommy, please help me. Mommy, please help me.
Dámilọ́lá. Dámilọ́lá, kí ló ṣe ẹ́?
Mommy, please help me. Mommy, please help me.
Wọ́n ń gbé ojú wa lójú rí o. Ohun ọkọ̀ ń ro tọkọ̀ ń kò. Ẹ̀yin ìyá mi ò ṣòròǹgà o. Mojúbà yóò ẹ̀dá yóò yẹ mí. Ẹ̀yin la tapájò àti fún jẹ̀dọ̀. Àti fún jòróró ọ̀kàlàntà. Àyà nírun lábẹ́ àwọn o, mo ṣe bá yóò. Mo ṣe bá.
أعوذ بالله من الشيطان الرجيم، أعوذ بالله من الشيطان الرجيم. الله لا إله إلا هو الحي القيوم، لا تأخذه سنة ولا نوم، له ما في السماوات وما في الأرض، ما ذا الذي يشفع عنده إلا بإذنه، يعلم ما بين أيديهم وما خلفهم، ولا يحيطون بشيء من علمه إلا بما شاء، وسع كرسيه السماوات والأرض ولا يئوده حفظهما العلي العظيم. الله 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 أكبر. جل جلالك يا الله، جل جلالك يا الله، جل جلالك يا الله. Ẹ fọkànbalẹ̀, kò sí nǹkan tó ṣe. Ẹ fọkànbalẹ̀, kò sí nǹkan tó ṣe, ẹ fọkànbalẹ̀.
Àfà, ènìyàn Ọlọ́run, mi ìlógun kan bẹ́ẹ̀ jà o. Tẹ́ ẹ bá fẹ́ kọ́mọ yìí yè àti ìyá ẹ̀, kí bàbá ẹ̀ pẹ̀lú kó bọ́ nínú hílàhílo, ẹ sọ fún pé ohun tó gbà tí kì í ṣe tiẹ̀, kó dá a padà sọ́wọ́ ẹni tó ti gbà, kó nítọ̀hún sì dá a padà síbi tó ti gbé.
Ẹgbọ́n, kí lẹ gbà tí ò ń ṣe tiyín tẹ́ ẹ gbé wọnú lé yín?
Ẹ wò, wọ́n ti mọ̀ owó rẹ̀.
Eléyìí?
Owó rẹ̀ o.
Ibo lẹ ti rí? Ibo lẹ ti kó? Ibo lẹ ti gbà á? Ẹ ṣáà gbọ́ ohun tó ń sọ, ẹ ṣáà rọmọ yín, ẹ wò ìyàwó yín lẹ̀, ẹ rí pọkàn tí yín lè balẹ̀, kọkàn yín lè balẹ̀, ẹ dá a padà síbi tẹ́ ẹ ti rí. Bóyá ẹ rà ní o, ẹ gbé kókó nulẹ̀ yìí, òun ní ẹ̀mí ọmọ yìí yóò fi balẹ̀ àtìyàwó yín, tẹ̀yìn gan ò ní sínú ìdààmú ayé. Ṣé yín nìsín? Ẹ gbé bí ó ti dé ibi tẹ́ ẹ ti gbà, ẹ gbé kẹ́ dá padà, kẹ́ lè fi yín lọ́kàn balẹ̀. Ṣé yín báyìí nìsín? Ọlọ́run ó ṣe ogun Ọlọ́run inshallah.
Na here, okay. Yóò wá, yóò wá, ó ṣe gan. Ẹ Fọlọ́run ṣọ́ o, Fọlọ́run ṣọ́ o.
Ẹ jáde síta.
Ta ni?
Ẹ̀yin nìyá òṣì tó bímọ ọ̀ràn, àbí? Ó ti dáa, ẹ bá mi pọmọ yín jáde. Àgbákò assignment ọmọ yín sọ mi sọ́fíìsì mi tó ti fa wàhálà sínú ẹbí mi, òun rèé, mo gbé wá fún mi.
Fọlọ́nṣọ́.
Kó jáde síta.
Ó ti dáa.
Má bọ̀. Nǹkan tó dálẹ̀, kí ló dálẹ̀?
Don't greet me. Don't even try it. Okay? Don't greet me. Don't máa fẹ́ gbégbé. So in your head, you do not know how to dichotomize between the reality and the supernatural. Now, assignment òfò tó gbé wá fún mi, tó ti ń da ẹbí mi rú. Now, take this. Galabi!
Ẹ ṣe sùúrù.
That exactly is your assignment. Mama, tó bá rú yín lójú, ẹni kó ṣíkì ní àgbákò tó gbé dání yẹn tí ò bá wà primitive. That is highly barbaric. Open it.
Eré lásán lélẹ̀.
Eré lásán ni, right? Ìwọ lọ gbé something spiritual wá fún mi.
Ó lè gbé dání tú.
Ẹ ṣí ẹ wo bètè yẹ. Ẹni tó gé létè lọ tí mi ò mọ bí tó gé tiẹ̀ lọ, mi ò mọ̀. Ó jẹ́ ń fètè yẹ báyé mi jẹ́, ibẹ̀ ló ti ń ṣọṣẹ́. Ìyàwó àtàwọn ọmọ mi, wọ́n wà lórí àárẹ̀ ìdúbílẹ̀.
Ṣé kíní ló wá gé ayé.
wọn jẹ? Ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run lọ́wọ́
Ẹ ní sùúrù, ṣé lè tó gé wọn jẹ ni?
Kí lẹ̀ ń sọ tí ó dùn lẹ́nu yìí? Kí lẹ̀ ń sọ ẹ̀dẹ̀ ní ká ní sùúrù, ká ní sùúrù? Ṣé mo kọ́ tí kíní ti kọ́ọ̀sì sí ayé ẹ̀gbọ́n mi àti ìyàwó ẹ̀ ṣá? Ṣé mo fọ́ọ̀kì tí kíní ti kọ́ọ̀sì? Ẹ̀dẹ̀ wá síbẹ̀ ẹni ká ní tí ẹ bá ṣọ́ra, kíní àkúfà ló máa jẹ́ fẹ́yìn àtọmọ yìí. Ok, mo ti gbọ́.
Sá eré lásán leléyìí. Mo fi ipò máa wà okay fún African culture.
Are you normal? Are you alright? Oh, okay. Oh, okay, you know what, Mama? Mo bẹ̀ yín ni. You see this as just a statue, right? Ère lásán, àbí? Now, ẹ bá mi sọ fún, take it inside. Orí shelf yín, ẹ bá mi fi decorate rẹ̀. Tó bá jẹ́ pé ẹ ní ibà, ẹ gbé sórí ibẹ̀. Tí ó bá mọ tí ẹ mọ́jú, Kó yó kẹlẹlẹ kẹ́pẹ́ mi lọ́mọ àlè. You think this?
Ẹ ṣe sùúrù.
No, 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 I promise you something. You're not graduating. I would make sure ní pé mo dúró sí ẹ lọ́rùn báyìí, wà ní extra 2 years ní school. You want to destroy me? Tó bá graduate kúrò school yẹn, pè mí lọ́mọ àlè.
Ẹ wo gbogbo ìtẹ́ tí ń sọ ṣìdá, ẹ já ṣe sùúrù sí i.
You have extra years.
Ẹ wo
Kọ́tà yín pé kí n gbé wá náà ní sáàpù náà lè yí.
Mama, tí ọmọ yín bá wá sí school, tẹ́ bá jẹ́ kó wá sí campus, mo lè pa.
Ẹni bá pàdé wọn máa pọ̀ náà ní ẹ já ṣe Ọlọ́wọ́ adáwọ́ lára ìyàwó àtọmọ yẹn á lálàáfíà ọlọ́wọ́.
Màmá, máa pa ilé
Ẹ má pa ọmọ tèmi, ẹ má pààyàn o.
Ẹ dúró, eré lásán ni.
Eré ni.
Bẹ́ẹ̀ ni, eré ni. Mo fi pò máa wà òkè fún African culture ni mo fi submit ẹ̀. Mummy, ẹ̀yin náà wò, ẹ gbé wo.
Má jẹ́ ń gbìn. Fọlọ́nṣọ́ pọ̀ sí mi lẹ́yìn. Fọlọ́nṣọ́, Fọlọ́nṣọ́.
Mummy.
O ní o máa wádìí agbára ayé, o máa wádìí àwọn àgbà, ó dẹ̀ fẹ́ mọ nǹkan tó ń dún nínú ìkòkò. Ojú ẹni bá wà wàkúwà, nǹkan tójú ẹ̀ ń rí, ó dá mi lójú pé ojú ẹ̀ máa rí. Ìwọ, ìwọ Fọlọ́nṣọ́.
Mami, mami, mami.
Mo gbọ́ ẹ. Nǹkan kan náà la jọ ń sọ. Mi ò sọ pé mi ò wá o. Mo sọ fún ẹ pé mo fẹ́ lọ ibì kan báyìí báyìí. Nǹkan tí mò ń sọ ni wípé mo ní ibì kan tí mo fẹ́ lọ tó wà important. Ah, mi náà wà important. Báwo ló ṣe ń ṣe báyìí? Ah, ó dà, ní sùúrù, tí n bá ti dé, màá dọ́dọ̀ ẹ. Ṣé mo sọ̀rọ̀ ẹ̀ fún ẹ rí? Mi ìparọ́ bẹ́ẹ̀ fún ẹ rí, máa dọ́dọ̀ ẹ. Ó kàn jẹ́ pé ẹ ó dà, máa wá. Mo ní máa wá. Ẹ wò ó dà, mo ti gbọ́. Ṣé bó ṣe fẹ́ nìyẹn? Mo ti gbọ́. Ó dà. Nígbà tí mi iná ò lè jò ní kó jọmọ ẹnìkan má jẹ́ tara mi ni màá kọ́kọ́ gbọ̀n. Ah, eléyìí wá dà. Fọlọ́nṣọ́.
Mami.
Kò tí ì tó ká ẹ bọ́ta, àbí bí ẹ bá ṣe ìyẹn máa ṣe tán ẹ bọ́ta. Ọmọdé bá pẹja àdàjẹ, tó bá pẹ̀ràn àdàjẹ, tó bá pàrọ̀ gidi àgbẹ̀káyẹ mọ̀lé. Tá a bá sọ fún yẹn nínú àrùn, mo sọ fún ẹ pé kó máa wàdí àyè, kó máa wàdí àwọn àgbà. Ó sọkọ tí ìkún ọkọ tí ọgbọ́n yín ó délẹ̀ ní ìsìn, ó wá gbé wàhálà wà bá mi. Òun pẹ̀ràn òun dàjẹ́, òun pẹja òun dàjẹ́, òun pa gbogbo òun dàjẹ́, ó wá pàrọ̀ gidigbo, òun gbébọ̀ wà bá mi ńlé. Ṣé bàbá sọ pé mi ìmọ̀ ẹ̀mọ́ báyìí? Fọlọ́nṣọ́, ah, ó dáa o, Ọlọ́run ayọ̀ mi ẹ̀ o. Ẹ kílẹ̀ tún wá dúró mú. Ṣé mi ni kí n ṣíwájú? Ẹ sá ti ṣe nǹkan tẹ́nì kò ṣe rí. Ah!
Àṣàbí, Àṣàbí, Àṣàbí. Ẹ̀mí ló mú pè ẹ́. Kí ló dé tó o fẹ́ fún wa léèpo ọ̀bọ̀ jẹ? Ṣebí awo ni ìwọ, wọ́n lè ní awo ní máa ń gbáwo nígbọ̀wọ́. Tí awo ò bá gbáwo nígbọ̀wọ́, awo àti ẹ́, awo àsì fàya. Kí ló dé tó o fẹ́ tẹ̀lé ọmọ rẹ dọ́dọ̀ wa? Ó dẹ̀ mọ̀ pé tó o bá tẹ̀lé ọmọ yìí dọ́dọ̀ wa, ìjìyà tó tọ́ sọ́mọ aláìgbọràn kò ní lè tọ́ sí. Má fọwọ́ pa idà wa lójú o.
Ẹ̀yin la fi yọ ẹyẹ tí ń jẹ ní bùbá. Ẹ̀yin lè gba arúgbó aṣọ má balẹ̀ ìyá mi. Ẹ jèbúrẹ́ wo olùgbẹ̀bẹ̀. Lóòótọ́ ọmọ yìí ti mú ọ̀bẹ, ọ̀bẹ ti gé e lọ́wọ́. Ọ̀bẹ ti ṣiṣẹ́ tó máa ṣe. Ẹ wò, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yín, awo ni mí. Ṣùgbọ́n awo ní gbé awo nígbọ̀wọ́. Táwo ò bá gbé awo nígbọ̀wọ́, awo atẹ́, awo aya, awo adẹ̀fàyà bí ọwọ́ aṣọ. Ẹ jèbúrẹ́. Ah ah, ṣẹ́yìn ò mọ̀ wípé ẹ̀tẹ́ awo ẹ̀rín ọ̀gbẹ̀rì ni? Ẹ ṣíjú àánú wò mí. Lóòótọ́ ọmọ ẹgbẹ́ ni mí. Ẹ wo ọmọ yìí, ẹ̀jẹ̀ mi nì. Ẹ wò, ẹ jèbúrẹ́. Ẹ bá má lọ, ẹ bá má lọ. Ẹ mo ń bọ̀, mo fẹ́ mú nǹkan, mo gbàgbé nǹkan ni. Báyìí wọ ọmọ kí ló kó mi sí yìí? Ọba rán ni níṣẹ́, odò ọba kún, iṣẹ́ ọba kò ṣe má jẹ́, odò ọba rẹ̀ kò ṣe rọdún èèyàn rán lórí lọ. Kí mo fẹ́ ṣe o?
Mo ṣe bá ẹja yé yé mi o.
Mi ì tilẹ̀kùn wọn náà. Ẹ mo ń bọ̀, ọkọ mi, mo ń bọ̀. Wọn náà ló ní mo fẹ́ sáré mú nǹkan ní ilẹ̀kùn tí fúnra rẹ̀ ni. Ẹ ó yé mi, mi náà mọ ò ṣe, mo ń bọ̀.
Ẹ̀yin ayé, ẹ gbà. Ó yá, máa lọ.
Ayé mo ṣe bá o. Ayé tí nà mọ́ lóye. Tí a gbọ́dọ̀ gbé o. Ẹ̀yin làgbàgbà tí ń gbàrà.
Ẹ̀yin ọmọ ènìyàn, ẹ burú. Tó bá máa fi di ọjọ́ 7 sígbà tá a wà yìí, ó ti di arúgbó kùjẹ́kùjẹ́. Ah! Ìwọ dájọ́ òun àgbà, òun àgbà gbà ẹ́ tọwọ́ tẹsẹ̀, ó sì dálẹ̀ àgbà. Tó bá yá, wá ní ayé níkà, wá ní ayé ṣòro, ayé sì níkà o. Ẹ̀yin ọmọ ènìyàn lẹ́búrú. Wá wò ó, ibi ló máa gbé títí tí ọlọ́jọ́ fi dé. Ó ò ní mu, ó ò ní jẹ.
Daddy, ẹ jọ̀ọ́, ṣé bá mi rí nǹkan tí mo gbé sápá nígbà tí mo wá? Mi máa rí i. Ẹ jọ̀ọ́ Daddy, ṣé bá mi rí i? Daddy, ẹ jọ̀ọ́, nǹkan tí mo gbé dání ni mo wá. Ẹ jọ̀ọ́. Ah. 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 Ẹlẹ́dàá mi, kí ni mo wá kóra mi sí báyìí? Wà láwùrẹ́. Kí ni mo rí? Àwọn ohun wo nìyí? Ah, ah, wà láwùrẹ́. Ah, ah, ah.
Ohun ọkọ̀ ń rò lọ́kọ̀ ń kò. Ẹ̀yin ìyá mi ò ṣòròǹgà o.
Ah, God.
Ọ̀rẹ́, ṣó ṣọ́ pẹ̀lú nǹkan tó ń sọ ìṣá?
Mo sure, ṣebí tẹ́ mo fi pè yín wá síbí báyìí. Kẹ́ bá mi bá Mr. Phillips sọ̀rọ̀, kémi náà lè pass project mi.
Àbó gbọ́ rẹ̀ ni.
Òun ló yè mí náà lẹ́nu. Níwọ̀ tó ní à ń waste owó ló tún pè wá padà pé ká máa bá ẹgbẹ́ Mr. Philip.
Ẹ wo, ẹ gbàgbé gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀. Ẹ waste owó mọ́, mo ti gbọ́. Èmi náà fẹ́ sanwó fún project yìí. Ẹ bá mi bá wọn sọ̀rọ̀. Ṣebí mo nípa Adégún, èmi dẹ̀ tún mo nípa Adéògùn mọ́. Ẹ bá mi bá wọn sọ̀rọ̀.
Ẹ
Màámi.
Ìyá Adégún, àbúrò Adéògùn, gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ pátápátá ni mo gbọ́ pátápátá. Kò sí kan ṣo tí mi ò gbọ́. Ah ah. Ó ò ṣèwádìí mọ́ ni.
Màámi, ẹ jẹ́ ká gbàgbé yẹn, yẹn ti lọ, ó ti di àfẹ́yìn tẹ́gùn fìṣọ. Ẹ jẹ́ ká gbàgbé gbogbo yẹn, yẹn ti ṣẹlẹ̀, ó ti kọjá. Ẹ̀yin náà bá mi fẹnu sí, ẹ jẹ́ kẹ́ bẹ ká bẹ Mr.
Ó yé mi.
Phillips.
Ẹ mo gbọ́, àmọ́ ó mọ nǹkan tí màá sọ fún ẹ. Ìtò ń sọ pé kí wọ́n bẹ́ẹ̀ bẹ Mr. Philip, ó máa sanwó bí ẹni fún ní bribe ni. Kò dé dá kó yàn máa fún yàn bribe, má fún yàn bribe, lọ ṣèwádìí ẹ dáadáa.
Màámi, ẹ̀yin máa sọ̀rọ̀ wádìí mọ́, mi ṣe wádìí kankan mọ́.
Ó wádìí mọ́. Ẹ máa bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Láwọn ọ̀rẹ́ tó ti fojú wọn gúngi, tó ti tojú wọn mọ́lẹ̀ bàṣàbàṣà. Ṣé ó dìgbà tó bá yẹ mi lójú bọ́lẹ̀ kí n bẹ́ẹ̀ bẹ àwọn ọ̀rẹ́ ẹ?
Ẹnu kọ́ ni màá fi sí o, ẹsẹ̀ ni màá ti bọ̀. Ẹ máa yanjú ẹ̀, Ọlọ́run á fún yín yanjú.
Màámi, ẹ dẹ̀ wá náà ká pé wọn kẹ́ bá mi bá wọn sọ̀rọ̀. Ẹ̀yin náà, kí ni ẹ.
Ọ̀rẹ́ mi, a ṣáà lè dáadáa.
Ara mi rere, mo rórí ológbò látẹ̀. Ìrànmọ́dé tí ń gégi nígbó, àgbà ló mọ bí àwo sí. Ṣọ́ra o, ẹ ṣọ́ra o. Ayé jò jíjọrun lọ, àwẹ̀ ṣọ́ra o. Ọmọdé ní tóun bá dàgbà, orí ẹyẹlé lòun á máa jẹ́. Orí ẹyẹlé kì í jẹ́ kọ́mọ ó dàgbà o. A kì í sọ fọ́mọdé kó má dẹ̀tẹ̀. Àyà àyà tó bá àyàfi tó bá lè dánú gbogbo. Tẹ̀tẹ̀ tí ò tẹ́, tí ò tẹ́ láwùjọ ẹ̀fọ́, ó yẹra fẹ́wékéwé ni. Bójú bá fara balẹ̀ dáadáa, arimu kedere, kedere, arimu kedere. Ayé, ayé, àkíwádìí ayé. Ọmọdé ń gégi nígbó, àgbà ló mọ bí àwọ̀ sí. Ẹ kìlọ̀ fọ́mọdé kó má dẹ́sà ejò, ó léwu o. Ayé jò, ayé jò, ìlú wa jẹ́ àmúbẹ̀rù.
Here's how to upgrade your viewing experience in seconds. Just tap the settings gear, pick quality, choose the highest number for the best picture. Enjoy YouTube like never before, with every detail popping off the screen.
Like, subscribe, and comment.